Ẹ má kó bá mi, mi ì sí nínú àwọn tó fẹ́ dìtẹ̀ gba ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà ìpàdé tí mo lọ, mi ò lọ bá wọn nítorí pé a fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ààrẹ àná, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ti figbe ta síta pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má kó bá mi o, a lọ ṣe ìpàdé láti dìtẹ̀ gbàjọba o. Kí ló mú ọ̀rọ̀ yìí wá, ọmọ Yorùbá? Nǹkan méjì ni mo mú wá fún yín, mo kàn fẹ́ lè síwájú ni. Ìkọ́nú àwọn tó jẹ́ ọ̀tá olóyè Sunday Igboho, àṣírí kan ni wọ́n ti tú túlẹ̀ níyì. Tí n bá sọ fún yín pé ló ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Ọmọ Yorùbá, mo wá fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ó ní oore kan tẹ́ máa ṣe fúnlẹ̀ Yorùbá. Tí bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ ọ̀tá Yorùbá yẹn, ẹ bẹ̀rẹ̀, mo máa dárúkọ ẹ̀ fún yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀ wípé wọn ò kì í ṣe agbẹnusọ wa o, wọn ò kì í ṣe ara wa o, a ò mọ̀ wọ́n rí o, a recognize wọn o. Torí pé ìkọ́nú àwọn tó jẹ́ bàbá wa, tó jẹ́ ká máa rí gẹ́gẹ́ bí bàbá nílẹ̀ Yorùbá, ìkọ́nu wọn, àṣírí ẹ̀ ti tú, tó jẹ́ pé gbogbo bí ìran Yorùbá ò ṣe ní bọ́ lóko ẹrú ló ń fojoojúmọ́ gan. Àwọn fún ara wọn lọ́fẹ̀ẹ́ ara wọn sọ o, àwọn alálẹ̀ ló tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu, wọ́n kà bí àjẹ́. Ọmọ Yorùbá, ẹ ṣe báyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ tó wà nílẹ̀ yìí. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí i pé bàbá Ọbásanjọ́ wọn, kódà eléyìí tí mo fẹ́ sọ yìí, màá sì play evidence ẹ̀ fún yín kó tó di pé a máa wọ ní newspaper. Ah, mo máa ń sọ fún yín pé ọmọdé yẹn mo ò ṣe é darí sọ. Ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run Elédùmarè, n tó máa jẹ́ ń dalẹ̀ gbòòwò, jọ̀ má jẹ́ kí n rí, jọ̀ má jẹ́ ó dé bá mi. N tó máa jẹ́ kí n dalẹ̀ ọmọ Yorùbá, Ọlọ́run Elédùmarè, má má gbé bá mi. Ẹ bá mi ṣàmì, ẹ̀yìn ìyá mi, àmì. Ah, mo ti ń réyàn, mi ì réyàn bí bàbá wa olóyè Sunday Igboho rí. Ah, kábíyèsí Elédùmarè. Now, bàbá Ọbásanjọ́ ti pariwo síta, wọ́n ní kẹ́ má kó bá wọn. Wọ́n ní àwọn ò lọ́wọ́ nínú wọn ń gbàjọba àbí nǹkan kan o. Wọ́n ní birthday lásánlàsàn ní Babangida àtàwọn kìíní jọ ń ṣe táwọn pàdé ń bẹ́ẹ̀. Babangida, Abdulsalam, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, gbogbo àwọn tó ṣàjẹ́ former head of state, wọ́n ní birthday là àwọn lọ ṣe, ìyẹn ò dẹ̀ kàn mí. Ẹ tí gbọ́ nǹkan kan mọ́ Yorùbá, ẹ jẹ́ n play kìíní yẹn fún yín kó má dàbí pé máa bí ẹnu, torí ẹ̀yìn ìyàwó àti bàbá tí ń complain pé máa bí ń po sì ń pẹ́ náà, ó sì ń ṣe gbá. Ẹ má bínú, kò easy. Ẹ mọ̀ pé àwọn content tá à ń lò yìí, àwọn ẹnìkan ló ní, a dẹ̀ ní láti analyze ẹ̀ ní, pàápàá jùlọ àwa tí a jẹ́ professional media, tí a wà partnership pẹ̀lú YouTube. A gbọ́dọ̀ kàn gbé content èèyàn wá kéèyàn kàn lò bẹ́ẹ̀ yẹn bọ̀rọ̀ gidi. No, ẹ lọ wo gbogbo àwa tá a jẹ́ partnership, ẹ máa rí i pé a ò kí ń even gan, a kì í fẹ́ play nǹkan nu fídíò tó bá kan kàráǹgídá ni. Torí ìwé lẹ́yìn sí mo ní láti play ẹ̀ fún yín kẹrí. Mo wá fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fẹ́ jẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní tí bá ti sọ̀rọ̀ tọba ní o, tọba kọ́ ni mo sì ń sọ yìí o. Eléyìí mo sì ń sọ̀rọ̀ nípa àrà tí bàbá Ọbásanjọ́ dá. Ọmọ Yorùbá, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, àsíá Yorùbá Nation o, lẹ́lẹ́ ni. Mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín, ṣùgbọ́n èèyàn ọlọ́gbọ́n mò ń bá sọ̀rọ̀. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́, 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 àsíá Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ ṣe báyìí, kò gbá sápagì rárá mọ́.
Níbi tá a bá dé yìí, kódà níbi tí a bá dé yìí, kábíyèsí Elédùmarè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò gbà palè palè, a kò gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní níbi tá a bá dé lè níyì, níbi táwọn bàbá wa olóyè Sunday Igboho, bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, níbi táwọn bàbá yìí bá dé lè níyì, kò tí ì ṣẹlẹ̀ nínú wọn Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí ni mo ṣe fún yín? Kọ́lọ́ ń jù yín lọ, nǹkan kan ò ní ṣe wá. Ìrẹ́lẹ̀ ń pa. Ẹ jẹ́ sáré play kọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ now. Ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́, torí pé lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́ ọmọ Yorùbá. Ọlọ́run ti ń ṣe, Ọlọ́run tiẹ̀ ti ṣe débi tó. Now ẹ bá ẹjọ́ mi fẹ́ sáré nu ojú mi, mi mọ̀kọ́ kí ní ẹ̀kọ́ fẹ́ wà ní o. Irọ́ ló pa bàbá mọ́pọ̀lọ́ tí ò jọ kọ̀ọ̀kan, à ń gbé jùlẹ̀ ni, àgbéjùlẹ̀ là ń gbégi eléra. Bẹ́ẹ̀ ni eré là ń fọmọ ayò ṣe. Gbogbo wèrè tẹ́ ń ṣàyẹ̀wò kòkò à ń rì, ṣùgbọ́n à ń ṣe pé mi náà sáré lọ lé ẹ̀. Now ẹ wo, mo fẹ́ jẹ́ kẹ́ listen nítorí Ọlọ́run, kẹ́ gbọ́ nǹkan tí bàbá Ọbásanjọ́ sọ. Bàbá ti turn back o. Ẹ máa gbọ́ nísìn. Ó yẹ gbọ́.
Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 15 Kẹsàn-án tá a wà yìí, 15th of September 2024, ó ní àwọn alágbára àti àwọn olórí orílẹ̀-èdè yìí ni wọ́n máa ṣèpàdé pàtàkì ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger.
Ẹ máa gbọ́ o.
Èèyàn àwọn bíi olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam àti àwọn tó tún jẹ́ bí àwọn ọ̀gá ológun tẹ́lẹ̀, pàápàá ajagunfẹ̀yìntì Aliyu Gusau. Wọ́n rántí wípé níṣẹ́ láriwo mà kọ́kọ́ jáde wípé ìpàdé tí Ọbásanjọ́ ṣe pẹ̀lú Ibrahim Babangida àti Abubakar Abdulsalam ó ní ṣe pẹ̀lú ìjọba Tinubu àti bí wọn yóò ṣe fipá gbàjọba lọ́wọ́ ẹ̀. Ṣe mọ̀ pé ajagunfẹ̀yìntì làwọn bàbá yìí, wọ́n sì lẹ́nu, wọ́n tún mú àyàn dáadáa láàrin àwọn sójà tó wà Nàìjíríà. Èyí ló máa jẹ́ kí ìròyìn náà máa fò kiri pé àwọn bàbá náà wọ́n ń ṣèpàdé láàrin ara wọn lórí bí wọn yóò ṣe fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní ilé Babangida tó ti ṣe ìpàdé náà, Ọbásanjọ́ tó dé sí ìlú Minna ní ìpínlẹ̀ Niger ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ló ń lù, tó sì jẹ́ pé òun àtàwọn bíi 10 tó tẹ̀lé ni wọ́n jọ gba ilé Babangida tó wà lágbègbè Ìtọ̀ ní Minna ní ìlú Niger lọ. Ó mà sọ̀rọ̀ nípasẹ̀ àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Kẹ́hìndé Akínyẹmí. Ó jẹ́ kó di mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ìjọba àbí wọ́n fẹ́ẹ́ fipá gbàjọba ni Ọbásanjọ́ bá Babangida àti Abubakar Abdulsalam sọ. Wọn ní nǹkan tí àwọn bàbá náà tí wọ́n jọ sọ ó ní bí Ọbásanjọ́ ṣe lọ kí Babangida fún ayẹyẹ ọjọ́ ìbí ọdún 83, 83 years, tó ṣe ní ọjọ́ 17 oṣù kẹjọ ọdún tá a wà yìí, tó sì jẹ́ wípé wọ́n ní Ọbásanjọ́ sọ wípé òun lọ kí Babangida fún oní lásìkò tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí náà ní oṣù kẹjọ, òun kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní ò jẹ́ kóun lè yọjú, àti pé ńgbà tóun ṣẹ̀ṣẹ̀ dé báyìí, tóun sì ṣẹ̀ṣẹ̀ ráyè lòun ní kóun wá kí. Ọbásanjọ́ jẹ́ tó jẹ́ kó di mímọ̀ pé ọ̀dọ̀ gbajúgbajà alágbára ìlú Benin ní ìpínlẹ̀ Edo ni olóyè Gabriel Igbinedion, ìyẹn ẹni tó jẹ́ Ẹ̀sámà ti ìlú Benin, ọlọ́dọ̀ ẹ̀ ló ti ń bọ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún, 90 years of age, tóun náà ṣẹ̀ṣẹ̀ ṣe, tó sì ní bóun ṣe kú bẹ́ẹ̀ lòun ní kóun wá kí Babangida náà, lóun bá Babangida dúpẹ́ nítorí pé ìlera ẹ̀ òun bá lálàáfíà rẹ̀ pé pérépéré, tó sì lóun gbàdúrà ìbẹ̀rẹ̀ gígùn Nítorí pé ó ti kó ipa takuntakun fún ìlọsíwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí.
Nàìjíríà àwọn bàbá yìí ń dára. Náà lọ kí fún birthday.
Bó tilẹ̀ jẹ́ pé Ọbásanjọ́ ti jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ ọjọ́ ìbí lòun bá lọ síbẹ̀, táwọn kò sọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ Tinubu, ṣùgbọ́n àwọn tó mọ̀ sí ìpàdé yìí fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu lóòótọ́, ṣùgbọ́n tí wọ́n sọ̀rọ̀ lórí bí Nàìjíríà ṣe rí àti bí nǹkan ṣe ń dàrú lábẹ́ Tinubu.
tí wọ́n sì sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀.
Now, ẹ ti gbọ́ nǹkan tí bàbá Ọbásanjọ́ sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbé káàkiri. Ẹ bàbá ti lọ ṣe meeting páwọn army fẹ́ gbàjọba, kinní kan kinní kan, igbá kan àwo kan. Bọ̀ ohun tèmi wò ni pé kí ló dé tó jẹ́ àwọn general, head of state nìkan ni wọ́n wà ní birthday yẹn? Ah, Nàìjíríà, Nàìjíríà ló yẹ kó máa pè ní Fuji House of Commotion. Anyway, ọ̀rọ̀ lọ́rọ̀ wọn bá nìyẹn máa ń dá sí i. Now, ibi tí mo wá ń lọ, nǹkan tí mo torí ẹ̀ jáde gangan, òun ni mo fẹ́ play fún wa yìí. Mo fọlọ́run bẹ̀yìn ká lè gbádùn ẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ dé ẹ̀ka ìpolówó ọjà náà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà wọn lẹ ti rí yẹn. Bóyá o fẹ́ àdódùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, bóyá o fẹ́ nǹkan tó máa fún ẹ tó jẹ́ pé nǹkan ọmọkùnrin yẹn máa ṣe dáadáa sí size tó fẹ́, tàbí o fẹ́ máa kọlẹ̀ gbìngbìngbìn, o ní prostate cancer, o ní liver problem, kidney problem, arthritis, ulcer, òun ojú Ọlọ́run fọmọ, anything, ẹ pé bàbá, ẹ pé Láàólà Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà, they deliver worldwide. Now, back to our issue. Ibi tá à ń lọ la dé yìí o. Ẹ̀yin náà ẹ wò ké yìí, ẹ ti rí fọ́tò ọba yìí, ṣe rí headline yẹn? Ẹ máa gbọ́, wọ́n ní "Why I don't believe in Yorùbá Nation agitation, 90 years old Ondo High Chief." Ondo State High Chief, 90 years Ondo High Chief. Ọmọ Yorùbá, headline ṣì ni mo sọ yẹn o. Ǹjẹ́ ó jẹ́ kí a rí ọba kankan nílẹ̀ Yorùbá kó gbójú gbóyà jáde for no, kò sí kan tí ò bá lè jẹ́ wọ́n ní táwọn ṣe ní, táwọn ṣe torí ẹ̀ tí àwọn ṣe kẹ̀yìn sí Yorùbá Nation, táwọn ṣe jẹ́ ọ̀tá Yorùbá Nation, táwọn dẹ̀ máa jẹ́ ọ̀tá Yorùbá Nation? Now, ẹ máa gbọ́, wọ́n ní High Chief Simeon Oguntìmílẹ́yìn Oguntìmíyìn is the second in command to the Osemawe of Ondo Kingdom and a former president of the Institute of Chartered Accountants of Nigeria. As he turned 90, the iconic accountant speak to Victoria Edeme about his life and career and achievement. At 90, what make you feel most fulfilled? First is that I have the grace and mercy of God. He has kept me throughout these 90 years. I thank God for the family He has blessed me with. I celebrated my diamond jubilee of marriage about 2 years ago and my children are doing well. So torí pé ọmọ yín do well lẹ́ẹ̀, ó mà ṣe o. Ẹ máa gbọ́ o, are doing well. Please provide us with a brief background of your childhood and education. He said he was born on September 12, 1934, 26 years before independence, in Ondo town.
My parents were Pa Abraham and Madam Esther Oguntimehin. My father, his father died at the age of 36 on May 19, 1943, but my mother lived up to the age of 71 before passing away in March 1981. He started schooling just before I turned 5. At the age of 4, I was already eager to go to school. I was enrolled in an infant school in Ondo in December 1940. I was moved to the primary section in 1943. However, disaster struck in May 1943 when you lost your father, and many thought that would be the end of your education. However, by the grace of God and with my mother's support, I completed primary school in December 1949. After that, you applied for the Ondo Native Administration Scholarship. The competition was high with almost 800 candidates, but I passed and was awarded the scholarship, which funded your education until 1954. I then took the senior secondary school certificate examination and left school at 20 in December 1955, departing from Ondo. After leaving Ondo, how did you further your education? After leaving Ondo in December 1954, I was employed by the federal government of Nigeria, ìyẹn nígbà tí Nàìjíríà ń ṣiṣẹ́, in the Federal Survey Department. At the time, there was no ministry and we were recruited from various departments and enrolled in the computer training section. Our job now, their job, wọ́n sọ, mo cut ẹ̀ off torí pé gbogbo nǹkan tó sọ sínú newspaper Punch yẹn, èmi ò rí kankan níbẹ̀. Kó dìndín ọba aládé ní, ah, ó mà ṣe second nìkan máa ló dìndín ọba. Ah, ṣe rí pé àwa Yorùbá, mo máa ń sọ kankan fún àwọn èèyàn wa, ẹ gbàgbọ́. Mo máa ń sọ fún yín wípé lóòótọ́ àwọn kọ̀ọ̀kan wọ́n ń dí wa lọ́wọ́, but àwa fúnra wa, àwa fúnra wa, àwa ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ kó jẹ́ àgbààgbà tó jẹ́ ká bá níbi tó dáa kẹ̀ inú ẹ̀gbọ́n nǹkan tí bàbá yìí fi ṣe headline sórí newspaper. Why he don't though? Kò ń ṣe everybody ló máa nígbàgbọ́ ní Yorùbá Nation o. Ṣe bóun làwọn ń sọ yìí páwọn lọ sí school ìjọba, páwọn gba scholarship, gba everything. Ǹjẹ́ irú ẹ̀ ń ṣẹlẹ̀ mọ́ nísìnyí? Ara àwọn tó ka ìrìkìwé Awólọ́wọ̀ rèé o, ara àwọn tó ka free education rèé o, tó wá ń jáde nísìnyí, tó wá ń tako nǹkan tí ọmọ bàbá Awólọ́wọ̀ gbé dání. As a matter of fact, bàbá Akíntóyè nìkan ni mo lè sọ wípé wọ́n jẹ́ true leader tó follow step bàbá Awólọ́wọ̀ tèmi mọ̀, tí mo mọ̀. Mi ì sọ pé àwọn nìkan bọ̀, nínú àwọn tí mo mọ̀, tí mo dẹ̀ lè sọ nípa wọn. Bàbá 90 years, ẹ sọ bàbá yìí ṣe pé 90 years last month ni. Kí ni bàbá tún wá àti wá jà fáwa ọ̀dọ́ àti dúró tí àwa ọ̀dọ́ ó become problem fún bàbá? Ṣówó ló fẹ́ gbà ní? Ṣé lé ló ń wá ni? Bàbá tó jẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni wọ́n ń dúró dè, wọ́n tún bẹ̀rù, wọn tún lè sọ òtítọ́ ọ̀rọ̀ jáde. Ṣẹ́rí pé ó jẹ́ ká máa dúpẹ́ gidi lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè? Ṣẹ́rí pé ó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn gidi gan, torí pé ó lójú àgbààgbà tó lè ṣe nǹkan tí bàbá yẹn ń ṣe, ó lójú àgbààgbà tó lè ṣe. Ṣèbóhùn lẹ́yìn bàbá 90, even at his 90, wọn ò tún lè sòtítọ́ ọ̀rọ̀. Ẹ wo àwọn bàbá Adébánjọ náà tí wọ́n hán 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 dìbò àwa ọmọ Yorùbá, wọ́n ń gé wa. A dẹ̀ ti sọ, ó dẹ̀ dá mi lójú pé bàbá yóò dédé sọ̀rọ̀ yìí. Headline tí wọ́n lò yẹn, Nísìnyí báyìí, a ti máa rí àwọn tó ti máa mú lọ fún international communities. Ibi tíṣẹ́ tí yín ti wọlé nìyẹn. Ẹ jẹ́ ká tètè máa pariwo pé bàbá yìí o, a ò mọ̀ wọ́n rí o, and kò dẹ̀ ń ṣàwọn ló máa decide the future àwa ọmọ Yorùbá. Àwọn kọ́ ló máa plan báwa ọmọ Yorùbá ṣe máa live life wa fún wa. Àwọn kọ́. A dẹ̀ ń sọ fẹ́yìn bàbá yìí, ẹ fi wálẹ̀ lọ́rùn, ẹ fi àwa ọ̀dọ́ lẹ̀ lọ́rùn. Tí ẹ ò bá lè support wa, ẹ má tún kó bá nǹkan tá à ń ṣe. Irú nǹkan tí bàbá yìí ṣe, àkóbá ló jẹ́ fún nǹkan tá à ń ṣe, torí àwọn òyìnbó máa rí, àwọn international communities wọ́n máa red line yẹn, wọ́n máa ní, "Wow, tí bàbá 90 years tí ò fi support nǹkan táwọn people yìí ṣe, ṣé kò sí pé àwọn people yìí gan nǹkan táwọn Nigerian government sọ lọ́ ṣe lóòótọ́?" Àìmọye propaganda tí wọ́n lè fi newspaper yẹn ṣe. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ìtìjú ńlá gbáà ló jẹ́ fún wa. Ẹ lọ sílẹ̀ Ìgbò, kò sí àgbààgbà Ìgbò kankan tó lè jáde wá sọ ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí. Bóyá torí àwa dẹ̀ jẹ́ ọmọlúàbí ni, torí àwa ọmọlúàbí, no violence, nothing nothing, we are peaceful people. Ṣé ká sọ pé nítorí ẹ̀ lọ ṣe ń take wa for granted ni? Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà ń sìn, àánú Ọlọ́run nìkan nìkan lẹ̀ ń retí. Ẹ́ kò sí nǹkan tẹ́ fẹ́ dààmú lé ayé. Àwa ọmọdé ta ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìgbésí ayé wa, ẹ kẹwọ́n ohun tẹ́ ń ṣe fún wa, ẹ wo ohun tẹ́ ń ṣe fún wa. Anytime tí Fúlàní bá tún ti pa anybody l'Ondo State, ẹ gbé lọ sí palace bàbá yìí. Fúlàní ń pa wá. So that is not enough to convince you, but being confused. Ah, bàbá yìí má dájú o. Bàbá 90 years, kí ló tún kù? Kí ló lóṣèlú tún fẹ́ gbé fún yín? Ah, kábíyèsí Elédùmarè, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Nílẹ̀ Yorùbá, ọba aládé, bàbá tí wọ́n jẹ́ first in command náà, ẹ̀ẹ́dẹ̀ lè múrú bàbá ìkẹ́ pariwo lé wọn lórí. Ẹ̀yin ọ̀dọ́ Ondo State, ẹ̀ẹ́dẹ̀ panu mọ́ sírù nǹkan báyìí. Bàbá 90, ẹ lè ránṣẹ́ sí wọn pé ẹ bàbá, ẹ má ẹ kẹ má kó bá nǹkan tá à ń ṣe o. Ah, ó mà ṣe o. Kábíyèsí Elédùmarè, ṣe rí pé ó yẹ ká máa kódà a ò kàn lè sọ àwọn bàbá Akíntóyè dọ́lọ́hun ni. Tó bá jẹ́ India làwọn bàbá yẹn, tó bá jẹ́ pé ìran India ni wá, wọ́n á ti mọ ère wọn, wọ́n á ti máa bọ wọ́n. Ẹni tó bá ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí ní dáadáa nílẹ̀ India, wọ́n máa ń sọ wọ́n dọlọ́hun ni. Àwa ò dẹ̀ ní kẹ́ sọ wọ́n dọlọ́hun, ẹ tún má bà nǹkan tí wọ́n ń ṣe jẹ́. Ṣé nítorí ìjẹkújẹ? Kí ló kù tí àwọn bàbá yìí wá láyé tó kọjá oore ọ̀fẹ́ Ọlọ́run? Kẹ̀dẹ̀ fi wá sílẹ̀, ẹ̀kọ́ ẹ̀ fi wá sílẹ̀. Mo tún fàsìkò yìí kí ìyá wa Janet Fashakin Okolúṣọlá, may your soul rest in peace. Kẹ́sùn òre màmá, lágbára Ọlọ́run. Ọlọ́run ní ṣe ní ṣísẹ̀ ń tẹ̀lé kọjú á jìnnà síra. Ẹ má gbàgbé, ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ ká dọ́dọ̀ bàbá Máyégún tó ra ní láti dira.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta, baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn.
Bóyá o fẹ́ dira, kò fógùn tajà, o fẹ́ afa èrò, òun wá nǹkan tó máa fi gbàwé ìgbélùú, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, any type of spirituality, ẹ pé Bàbá Máyégún. Mo máa ń sọ mí ìmọ̀ wọn rí, ṣùgbọ́n iṣẹ́ wọn òun ló ń polówó wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ èèyàn ṣe máa ń pè mí, máa rí ìjọ kí á ní babaláwo mi ì ṣe babaláwo. Ìwọ tó bá nígbàgbọ́, pé Bàbá Máyégún. Má sọ pé Masbi ní kí n lọ bá wọn. No, iṣẹ́ wọn tèmi rí lèmi ṣe ń fìgbàgbọ́ fi polówó wọn. Ìwọ tó bá nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe náà, lọ bá wọn. Yorùbá Nation no going. Ẹ má gbàgbé, mo sọ fún yín, mo ní a ní àwọn studio equipment. Ẹ má wò mí níran, ẹ má wò mí, ẹ má dá mi dá bùkátà mi. Mo dẹ̀ tún fẹ́ fàsìkò yìí sọ fún yín, mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀ sí WhatsApp number mi o. Táwọn èèyàn bá pè báyìí, decline ló máa ń sọ. Ó ń decline call everybody ni. Wọn ò dẹ̀ gbà kí n make call. Mi ò mọ tí mo rà nínú gbá wọn o, mi ò mọ̀ o. Ohun tí mo rà nínú gbá wọn, mi ì mọ̀ o. Now, a ò ní rí jù báyìí lọ. Fẹ́yìn tó lọ bá bùkún fún, tó bá fẹ́ support wa, ẹ support wa sórí bank account wa, GTB, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams kò Olúwatósìn. Tẹ bá pe nọ́mbà tí ó bá lọ, kẹ́ ṣe voice note fún wa. Odò àgbò kò ní gbé ọ̀dàlẹ̀.